Ọ̀rọ̀ message dá lórí Ìgbòho àti àwọn tó ń jáde, tó tún ń ṣépè, tó ń bú Ìgbòho. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, eléyìí ò ń sọ̀rọ̀ pé mo fẹ́ tákò èèyàn àbí mo fẹ́ búyàn, torí bá a pe àwọn èèyàn wa, àwọn tó jábúrò wa, tá a bá pè wọ́n, tá a bá advice wọn, still náà tinú wọn náà máa ṣe. Àmọ́ máa gbé ọ̀rọ̀ yìí débi pé àwọn tí wọ́n bá ní ọgbọ́n, tó bá lóye pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, wọ́n á mọ ibi tí mò ń lọ. Mo láwọn brọ́dà mi méjì kan, dáyà àti politician ni wọ́n, dáyà àti MC Olúọmọ ni wọ́n. Aláwọn méjì, mẹ́ta, mẹ́rin náà, dáyà àti Yorùbá Nation ni wọ́n, dáyà àti Sunday Igboho ni wọ́n. Ṣe rí ọ̀rọ̀ yẹn, mo wá fẹ́ pín. Ẹ rí i pé ó tójọ́ mẹ́ta, ẹ rí kí n sọ̀rọ̀ lórí Yorùbá Nation, nítorí ibi tó yé èmi sí lèmi fi ń wòran. Mo pe èdè kan, mo ní fún gbogbo àwọn tó bá ṣe wá ń wò mí, mo dẹ̀ ti sọ ọ̀rọ̀ yẹn, èmi ò ń ṣe ọmọ àlè Yorùbá. Tó bá ní kó wádìí ibi tí Yorùbá gan ti wá, ìlú bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ ni. Àwa gangan ni Yorùbá, Ọ̀yọ́ gangan ni Yorùbá. Ìlú mi lè claim ẹ̀ bọ̀, Ọ̀yọ́ gangan ni Yorùbá. Nǹkan mo lérò ni pé ọ̀rọ̀ yìí ti kọjá wípé bàbá Tinubu fẹ́ dìbò, torí mo rántí pé ńgbà tá a jáde, wọ́n takò wá wọ́n nítorí bàbá Tinubu tó fẹ́ jáde la ṣe sọ pé a fẹ́ ṣe Yorùbá Nation, whereas bàbá Tinubu ò tí ì gba ticket táwa ti ń fa ní tí orí ẹ̀ bá pé nínú wa kó wo kinní yẹn. Ọdún kẹta rèé, bàbá ò tí ì gba ticket. Èmi dúró gẹ́gẹ́ tí mo wá jẹ́ ẹni tí wọ́n tún bí nílẹ̀ Yorùbá, tí wọ́n á raise mi ní ilẹ̀ Yorùbá tó jẹ́ Èkó Akéte. Èmi ò ń bú ọmọ Èkó, mo máa ń ṣàkàwé fún wọn ni. Èkó ló gbé èmi débi tí mo gbé yìí délé ní Èkó ni. Òní mo yẹn sọ pé tí bá ń sọ̀rọ̀ mi, àwọn ẹlẹ́rìí tó máa dún 100% wà, àfi tó bá fẹ́ ṣàbòsí ló kù. Ẹ lè pe Musiliu tó wà níbi ìkẹbìrì ọ̀rọ̀ mi lọ́wọ́ ẹ̀, á fún yín láti kékeré mi di bí ṣe wà yìí. Èkó ni mo ti rí ṣe, Èkó ni mo ti lọ́lá, Èkó ni mo ti níyàwó, Èkó ló gbé mi débí. Èkó náà ni mo wà tí mo ti ṣoríire, tí mo fi délùú òyìnbó. Kí ló wá dé tí màmá against ọmọ Èkó àbọ̀mọ Ọ̀yọ́ àbọ̀mọ Yorùbá? Àwa mú bàbá wa Bọ́lá Ahmed Tinubu jáde. Mo wá pèdè kan, mo sọ fún àwọn èèyàn pé èmi ò ń ṣe politician, mi ń ṣe olóṣèlú, bọ̀ gbogbo àdúgbò tí mo wà, APC ló sọ̀rọ̀ àǹdẹ̀ confam ni. Àmọ́ nígbà tí bàbá Tinubu jáde, ìgbà yẹn, èmi ni mo pèdè tí gbogbo wọn fi ń bú mi tọ́ tẹ́ ẹ rí yẹn. Èmi ni mo ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Èmi mo kọ́kọ́ pè èdè yẹn. Èdè yẹn ti wà dípẹ́ bọ̀, èmi mo pè nínú struggle yìí. Àwọn èèyàn gbáyà mi lọ́dún náà lọ́n 3 years ago, torí mo wà in support of Baba Tinubu, but the situation on ground ó jẹ́ kí n change. Mi ò ṣe olóṣèlú, but mo support bàbá yẹn to the core. Now, kí ni mo fẹ́ proof fún yín sí? Ẹ ní olè ní Sunday Igboho, ẹ mú ẹni kò ju tọwọ́ ẹ lẹ̀, ó ti ju tọwọ́ ẹ lẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin brọ́dà mi tẹ́ tó ń báǹkì lórí kíní tẹ́ ń báǹkì yìí, ṣé ó ní nǹkan míì tẹ́ fẹ́ gbà lórí ẹ ni? The only way tí mo lè fi advice yín náà ni pé ẹ lọ tún èrò ara yín pa. Ẹni tó bọ́ síta tó ń gbé ọmọ ọlọ́mọ ṣépè, tí wọ́n dẹ̀ gbé ọmọ tiẹ̀ ṣépè, ṣé ẹ rí i pé ó yẹ ká test irú àwọn yẹn, ká yẹ̀ wọ́n lọ́pọlọ wò? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò gbádùn o. Ẹni tọ́rọ̀ bá bá wí kó dì í mú. Mi ò búyàn kankan o. Àmọ́ ibi tí mò ń lọ gangan ni pé kí ni wọ́n fẹ́ kí olóyè Adéyẹmọ Sunday Igboho ṣe? Ọmọ ọlọ́mọ wà nínú jail, still yet náà ẹ sì tún bọ́ta, ẹ̀ ń gbé ṣépè.
Mi ò fẹ́ sọ̀rọ̀ tó bá tún mú wa tabára wa, àmọ́ advice mi ni pé ẹ lọ sinmi ẹ̀dọ̀ kẹjẹ kó gun mi. Mo rí Táyé ó bọ́ta níjẹrin, Kẹ́hìndé bọ́ta lánàá àbí lẹ́nìí, Ìdòwú náà tẹ̀lé oníkálukú wọn. Ẹ wá ń sọ̀rọ̀ Ìgbòho. Bàbá Bọ́lá Ahmed Tinubu tí gbogbo yín gbàdúrà fún pé kí bàbá wọlé, bàbá ti wọlé. What else did you guys want? Tẹ́ bá lè dá mi lóhùn lórí live yín, you can even mention my name, mi kí ẹ̀ in as much tí mo bá ti bú yín. Kí ni nǹkan tẹ́ fẹ́ gangan lọ́wọ́ Adéyẹmọ Sunday Igboho tó fi di pé ẹ tó ń bọ̀ tàtẹ̀ tó ń bu? Kí ni nǹkan tẹ́ fẹ́? Bọ̀ tó bá wá di pé wọ́n gbé ọ̀rọ̀ yìí ní, wọ́n gbé ní ọ̀rọ̀ tó di ọ̀rọ̀ lọ́ọ̀yà, tó di legal action, ẹ wá máa padà wá máa blame ara yín, because nǹkan tó ń dùn mí ni pé most àwọn tó wá ń sọ̀rọ̀ yìí, abroad ni wọ́n ń gbé, kò tún ṣe Nàìjíríà o. They know the law, wọ́n dẹ̀ ń against the law. Èmi ò kàwé púpọ̀, ẹ mọ̀ pé mo máa ń sọ, but there is something tí olóyìnbó pè ní defamation of character, ìbanilórúkọ jẹ́ láì jẹ́ pé wà àtìyàn yẹn jọ ní contact kan tó le rẹpẹtẹ. Nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, olóyè sọ fún mi wípé ẹ̀ẹ̀kan lòún rí kan nínú wọn, kò dẹ̀ ju ẹ̀ẹ̀kan lọ, bọ́ ẹni tó rí ẹlẹ́ẹ̀kan tí ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ yẹn ti wá pọ̀ jù débi pé kò sí control ń bẹ̀ mọ́. You can't just come on social media láti máa ṣépè fẹ̀ni ẹlẹ́ni, láti máa bú àwọn tí ò ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nu wa ka Kùránì, ọ̀pọ̀lọpọ̀ kéwú, ọ̀pọ̀lọpọ̀ nímọ̀ Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ nímọ̀ àwọn bàbá wa, bọ́ a fi ṣe mọ́ àwa ṣe bẹ́ẹ̀ pé tí kinní yẹn bá ti gùn wá, tá a bá rí nǹkan sọ, ká bọ́ síta. Ìjẹta ni mo sì tún rí tí lọ́ọ̀yà lẹ́kan yẹn tó náà tó send nǹkan kan tó ní kidnapper ní Sunday Igboho, òun dóde ààrẹ Almaroof kó wá prove ẹ̀. Ṣẹ́rí pórí yẹn ò pé òun nìkan ni mo fẹ́ bú ẹ̀. Ó nídìí láti lọ rí dókítà ẹ̀, lọ́ọ̀yà Lẹ́kan Ọ̀làǹrẹ̀wájú Lẹ́kan tó ń ṣe show. Ìdí tí mo fi ní kí lọ́ọ̀yà lọ rí dókítà ẹ̀ ni pé ó bú bàbá Tinubu, ó bú Sunday Igboho, ó bú bàbá Bánjí Akíntóyè, ó bú gbogbo àwọn ìjọba. Ta ló wá ń support gangan? Torí a sì gbọ́ táwọn èèyàn tó sọ pé wọ́n ń support olóṣèlú against Ìgbòho, orí tí wọ́n pé àwọn ní challenge bọ́bọ́bọ́ tí ò ní challenge kankan yìí. Tinubu gangan ti bú à láre tó bá mú ẹ à lálálálálá. Mo kàn ń wo ni àwọn nǹkan tí mò ń rí tó ń bọ̀. Kò sọ̀rọ̀ pé wọ́n máa nàyàn pa àbí wọ́n máa ṣe ọkọ̀ fún yàn sìn ọwọ́ òfin, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti mú dání. Tó bá dọwọ́ òfin, bàdá ìbá support wọn. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo sọ ní live. Ọmọ Adéyẹmọ wà nínú jail go to 3 years nísìn. Gbogbo wa là máa ń báyàwó wa sùn, gbogbo wa là ń bọ́kọ wa sùn, gbogbo wa là rọ́mọ wa, là á sì yẹ̀gẹ̀, là ń gbáyùngò, inú wa ń dùn, à ń jẹun tó wù wá. Àmọ́ bọ̀bọ́ yìí, ó lọ jà fún Yorùbá. Ààrẹ Gani Adams ti sọ̀rọ̀, ó ní ìjọ ọmọ Yorùbá ò ṣeé gbé. Mo dẹ̀ nígbàgbọ́, mo ṣẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ ààrẹ gbọ́ ni. Èmi gan ti tákù ààrẹ, mo ti ègéṣà ààrẹ rí dáadáa. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé máa yìí sọ òdodo ọ̀rọ̀. Ìyẹn ààrẹ Gani Adams. Mo ṣẹ̀ wá rí i pé òdodo ọ̀rọ̀ làárẹ̀ ń sọ. Ìjà Yorùbá ò ṣeé gbé. Á bẹ bàbá mi Ìgbòho, tọ́lọ́n bá yọnu ẹ̀. Nǹkan tí nǹkan máa sọ ni pé ọmọ Adéyẹmọ, tẹ́tí kò gbọ́ mi ní tí mo lè pẹ́ kí n sọ fún ẹni bọ̀. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ pé mi náà sọ. Àwọn bàbá ńlá wa lọ́yọ̀ọ́ Aláàfin, ọmọ Ìgbòho mọ̀rẹ́, ọmọ aládìkún tí kì í di tiẹ̀ láàbọ̀ àná ọ̀nà kọ́kọ́ pa òwe yìí. Wọ́n ní tó bá kọjú sí ẹkú tá, tó bá kọ̀yìn sí ẹkú tá, Tó bá kù wọ nìkan, kó wá dèrò ara ẹ̀ pa. O lè mi ṣe dèrò ara mi pa o. Ó ti kù èmi nìkan. Ìdí tí mo ṣe dákẹ́ ni pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló wọlé. Tí n bá tún sọ̀rọ̀ Yorùbá Nation tí mi rí kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, àjẹpórí mi ò pé ni, nítorí pé iye Onítìrí ti bàjẹ́. Èmi ni mo kọ́kọ́ bú ìyá yìí. They asked me to keep quiet. Ààrẹ, shut up, you don't know what you are talking about, you don't do this. Onítìrí ó ṣe declamation kìíní kan, nation, gbogbo ẹ̀ nation ni àárín kankan àti ń gbọ́n sìn. Ọtún ní kó máa dáwọ́ kan fáwọn kan. Ṣé Yorùbá Nation, ṣé báwa ṣe gbé bẹ̀rẹ̀ nìyẹn? Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu ti wọlé, tó jẹ́ pé Ìgbòho yẹn lẹ tún bú again? Àtúbọ̀tán oníkálukú wa, ẹ̀ jẹ́ ká rò ó. Èmi wò pé bàbá ti wọlé. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá lè mí. Tí bàbá mi Aláàfin gan bá wà láyé, á ní almarufu, á ní ó tó ìtòsọ tó gẹ́. Níjọ́ bàbá ti pè mí pé níjọ́ ń bá tún rí ẹ tó bá tún bú Ààrẹ Ọ̀nà Kakanfò, èmi ló ń bú. Mo keep quiet. Mo ò bú ààrẹ, mo kàn ń ṣe àkàwé ni. Ẹni pé mo máa ń sọ ààrẹ ń tá a múra dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ òde mọ̀, ó ti pẹ́ ìdọ́ǹtè school kan náà lájọ lọ. Ṣé wàá rí nígbà tí wọ́n ti ní pé ọmọ Yorùbá ti wọlé, tó jẹ́ pé ọmọ Yorùbá lẹ̀ ń jà fún, ẹjọ́ kí ló dé tẹ́ tó ń bú olóyè Adéyẹmọ? Mo fẹ́ èsì lẹ́nu yín tẹ́ bá lè dá mi lóhùn o. Question tí mo fẹ́ béèrè yìí, I'm going to mention name brother mi Ọ̀kanlọ́mọ àti Àbọ̀lọ́rẹ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu lẹ support. Màá tún dárúkọ Ọ̀kanlọ́mọ, brother mi ní gidi, kò ń ṣe pé tẹnu ó ní mi ṣe mọ nǹkan tí máa sọ. Àbọ̀lọ́rẹ́, níjọ́sí tí mo sọ̀rọ̀, ó kàn wo àárín tó gé, ó lálábòsí ni mi accepted. Oníkálukú wa máa bẹ̀rù wa ń bòde, ó lè òní kó lọ. Ìbéèrè mi fẹ́yìn méjèèjì, Àbọ̀lọ́rẹ́ àti Ọ̀kanlọ́mọ, tẹ́ bá padà gbọ́ kínní, mo mọ̀ pé àwọn tó wà ní sàkání yín tó ń láìkì bẹ́ẹ̀ ṣe ń bú Sunday, wọ́n á send ẹ̀ sí yín. Ọkọ̀ já àwọn àtọ́ nífẹ̀ẹ́ yín, wọ́n á send ẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni nǹkan tẹ́ ẹ tún fẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ lẹ́yìn pé bàbá Bọ́lá Ahmed ti wọlé? Èmi dẹ̀ ti dúró pé bàbá ti wọlé. Èmi ti keep quiet lórí pé mò ń sọ̀rọ̀ Yorùbá Nation. Mo á fẹ́ wo tó tí bàbá máa pa lọ́dún 4. Mo fẹ́ wo magic tó máa ṣe fún wa. Ọlọ́run á jẹ́ kí bàbá yẹn lè ṣe o. Ẹ má get me wrong o. Mo support bàbá nítorí pé ó jọmọ Yorùbá. Ọ̀kan lọmọ kò wé ọmọ ńlá, ìwọ gangan ni mo bá lọ́rọ̀. Mo fẹ́ mọ kí ni nǹkan tí Adéyẹmọ tó ṣe tó fi bọ́ta recently tó ń bu, tó tún ṣépè tó tó yẹn. Brother mi, mo ti pèdè yẹn, mo ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kú wọ nìkan kó o dérò ara ẹ pa. Àwọn èèyàn mọ̀yàn tán o, wọ́n á máa hail ẹ 419 ní ó jí ọmọ gbé, ó pa ọmọ, kò lóògùn, ó lè ní ó gba 30 million, ó gba 50 million, àáfàá kan ló gbé fún kùrà ẹ, lèmọ́mù kan ló gbé fún, ọ̀nà pásítọ̀ ló gbà wọlé, kinní kan ní igbá ni àwo ni ó pààyàn rí. Èwo láti ìwà rí proof nínú nǹkan tẹ́ ń sọ yìí? Orí tèmi pé o, mi ì dẹ̀ ń ṣe ọmọ àlè. Orí mi pé o, mi ì dẹ̀ lérò pé ó yẹ kí n bọ́ta kí n má wá bá irú Ọ̀kanlọ́mọ jà lórí live show. Àbúrò mi ni, àtijọ́ ṣe dáadáa rí, àtijọ́ jẹrí, àtijọ́ múrí, àtijọ́ jókòó, àtijọ́ ṣoríṣiríṣi. So kò ń ṣe kí n wá bọ́ta kí n máa wá bù. Níjọ́ tábọ̀ lọ́rẹ́ sọ̀rọ̀, Lálábòsí ni mi, mo dúpẹ́. Ẹ mọ nǹkan tí ò ṣe yà mí lẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń sìn, nítorí pé bí Ọlọ́run ṣe ṣe kínní yìí, a ní regard fúnra wa mọ́. Bẹ́ẹ̀ ni, a ní regard fúnra wa mọ́. Gbogbo wa, nǹkan tó wù wá là ń ṣe. Ní tó bá ti lè mú àwọn èèyàn bú ọba, tán lè bú ìjòyè, tán lè bú kábíyèsí, tó lè mú ọ bú bàbá 89 years àbí 88 ní bàbá Abánjí, ní tó bá lè mú àwọn èèyàn búrú bàbá yẹn, kò sọmọ kankan tó ní regard fún anybody mọ́. Ọmọ kékeré gan tó bá máa type gan, tí bá sọ̀rọ̀ kan sìn, ẹ̀rẹ́ tí ò tẹ́gbẹ́ ọmọ mi tó máa ní, "Bàbá ẹ̀ fìyẹn lẹ̀, size yín wà o," nítorí kò sí respect mọ́ ni. Ìmọ̀ yẹn ló fà á tí gbogbo nǹkan fi dojúrú báyìí. My last but not the least, màá tún béèrè question yẹn. Brother mi ọ̀kan lọ́mọ, brother mi ọ̀kan lọ́mọ àti Legacy Àbọ̀lọ́rẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ tún fẹ́ lọ́wọ́ Adéyẹmọ Sunday Igboho nígbà tí bàbá Bọ́lá Ahmed ti wọ tó ti wọlé, tí àwa tàdé ní understand ti dákẹ́ pé ẹja wo nǹkan tí bàbá ṣe tó máa ṣe? Kí ló ṣe fún yín again tẹ́ tó fi bọ́ta? T' anybody bá bọ́ta fún ẹ̀yin, ẹ̀yin ò ṣe lo diplomacy tiyín. Èmi ò mọ̀ bóyá èèyàn kan ti tún wá ń bu yín o, bọ̀ ìbéèrè mi nìyẹn. Tó bá ẹ ti bá jà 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 jà, ẹ ti bu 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 bu, ó ti di tiwa, àwa náà dẹ̀ dákẹ́, àdẹ̀ sùn. Nǹkan tó tún wá fa lẹ́yìn tí ọmọ Yorùbá ti dúpẹ́, ẹ̀yin tẹ́ ti dúpẹ́ ti dúpẹ́, àwọn tá a sì fẹ́ ṣe Yorùbá Nation náà sì fẹ́ ṣe. Èmi ò kúrò ń bẹ̀, mi ká message o. Ìdí tí mo ṣe keep quiet ni pé mo rí i pé àwọn kan ti bà iṣẹ́ yẹn jẹ́ fún wa, lèmi ṣe dákẹ́. Tí n bá jáde lénìí, tí n bá gbé lámbà lẹ̀ fún yín, ó bá di next week mo tún gbé lámbà lẹ̀ fún yín, tó bá di next week, wọ́n á ní onírọ́ lèèyàn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù. Àsìkò tí kinní yìí máa ṣẹlẹ̀ làwọn àgbà, Ọlọ́run nìkan ló mọ̀ o. Ṣùgbọ́n gbogbo àwa tá a dúró lórí pé nígbà tí bàbá Ahmed ti wọlé tán, tí kò tún tẹ́ wa lọ́rùn, tó ṣe jẹ́ pé ṣó láti máa bú Ìgbòho òun lẹ tún gbé jáde, kí ló ṣẹlẹ̀ gangan? Inú mi á dùn tẹ́ bá sọ ohun tó ṣẹlẹ̀. Bọ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti sọ, mo ní tó bá ti dìbò, máa dákẹ́ níwọ̀nba díẹ̀. Wọ́n ti dìbò, bàbá ti wọlé, ẹ jẹ́ àwọn nǹkan tó máa ṣe lọ́dún 4. Àmọ́ ká máa wá bọ́ta, ká máa wá ṣépè fún èèyàn láì ṣẹ̀yìn, láì ròyìn, tó bá ti ẹ̀ṣẹ̀ yín, ṣé yín òun gbé ṣé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ gan, ebú tẹ́ ẹ ti bú, tẹ́ ẹ ti jáde, tẹ́ ẹ ti ṣe show more than 30, kò tí ì tó.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.